Di ọjọ́ kan, Àǹtí Ṣeun, ọkọ mi bá pè mí lórí fóònù. Ó ní, "Ìyá Samson, a máa ní àlejò o." Ó ní àlejò yẹn dẹ̀ ń bọ̀ wá sílé ọ̀dọ̀ wa ló máa sùn. Ó ní sọ kó arrange ilé dáadáa o. Mo ní okay o. Ó send owó sí mi. Ó ní kí n ṣe oríṣiríṣi ọbẹ̀ pé àlejò yẹn ń bọ̀ wá lé wa. Mo ní kò sí wàhálà. Bá dẹ̀ bọ́ sí kitchen, mo ti sí oúnjẹ. Gbà tó dé, ó ní kí n lọ wẹ̀, kí n tó ara ṣe, kí n ṣe kíní kan, pé kí n múra, kí n múra gidi. Ah, ṣé mi làlejò ń bọ̀ wá bá ni? Ẹ ti dúró ná, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ṣé ọmọkùnrin yìí ti níwà burúkú yìí nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àbí nǹkan tó ṣẹlẹ̀ ló wú ìwà burúkú inú ẹ̀ jáde? Kò yé mi ní o. Ó bá ní lọ́bùrà kíní kan. Before then, ó fún mi lówó, ní kí n ṣerun. Mo ṣerun. Ó tún wá pè mí níjọ́ kejì pé kí n dáná oúnjẹ. Ó send owó sí mi. Àbúrò tí ń wọnú ọmọkùnrin ni olóhùn ò mà ṣe o, torí pé àwọn dókítà gan sọ fún mi pé mo ti ní high blood pressure. Mi ì ṣe ní màní tí n bá sọ̀rọ̀ kékeré tó bá dìgbà lójú mi, wọn ò bí mi dá mi ìdẹ́ gbọdọ̀ sówó kó onílé kejì mọ̀. Àti Ṣeun, àlejò ọ̀hún bá dé. Ọmọkùnrin ọ̀hún ó ga, kì í ṣe Yorùbá. Tí ò bá jẹ́ bí ọ̀sáìdì Kogi, ajá Haúsá brókì náà jọ sọ síra wọn. Òun ló lọ gbé ní bus stop wálé. Nígbà tó délé, àbó ṣe dé ẹ̀ka oníkògbọ́ Yorùbá wẹ́kọ̀ mo nìkan o gbóúnjẹ fún aṣọ tí mo wọ̀, mi ìwọ orú ẹ̀rí bọ́ọ̀sọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ pé máa wọ orú ẹ̀ gan ṣe ju ọkọ mi. Mo máa wò tẹ́tẹ̀lẹ̀ kí wàhálà tó ṣẹlẹ̀ o. Àgbà tí wàhálà ẹ̀ ṣe báyìí, wọn kí ló wọ sílé fún aṣẹ́wó lọ́dún bá seduce ọkọ àǹtí ẹ̀ ò sí bí á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú pẹ̀lú mi. Mo wá regret pé ọjọ́ tí wàhálà yìí ṣẹlẹ̀, kí ló dé tí mi ò bẹ́ síta kí n tiẹ̀ lọ wọ gbọ́dọ̀ àbí kí nǹkan tiẹ̀ ṣe mí? Kí wàá ní ó gbà mí, ó tún fẹ́ pa mí lélẹ́yìí. Ọ̀hún wá bí ọmọ mi dá kó wá fa nǹkan kan gbà tó ń rá, kó fa nǹkan bọ́lẹ̀ rárá o. Gbà tí mò ń sọ̀rọ̀, ọmọ mi ti pé bí ọmọ ọdún 3. Ẹ wo nǹkan tí mo ti fèsì láti kókó di ọmọ ọdún 3. Ló bá di alẹ́, bá ní kí tẹ́ bẹ́ẹ̀dì o, rí bẹ́ẹ̀dì máa sùn o. Bá tẹ́ bẹ́ẹ̀dì, bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ dáadáa. Ó ní mo ti ṣe bẹ́ẹ̀dì o. Ó ní òkè. Ó ní ẹjọ́ máa sórí bẹ́ẹ̀dì ni ẹ́ ẹjọ́ máa. Ó ní sójú ó dá àjòjì sí ẹni sẹ́ni mi ò tí ì gorí ẹni. Ẹjọ́ máa sórí bẹ́ẹ̀dì àbọ̀ ọmọ yóò tí tó lóyún lé ni. Bá Samson, ṣé mo sọ pé o dáríjì mi ni? Ẹ mo dáríjì ẹnìyàn mi lè bímọ kan láyè, ọmọ mi ti tó lóyún lé. Èmi ò lè ṣe o. Ó ní wọn bí ẹ dáa, ó mọ nǹkan tí mo lè ṣe, máa kàn ẹ́ lápá kan nísìn. Orí bẹ́ẹ̀dì yẹn jọ máa sùn bẹ́ẹ̀ ni, sitting room ni mo wà. Ó pẹ́ tá a ti ń sọ̀rọ̀, kò sí wọ́n sẹ́nìkan kẹlẹ̀kùn, ìyẹn kẹlẹ̀kùn. Ọmọbìnrin tó máa ń gbé wálé, òun ló wà lẹ́nu ọ̀nà. Ìyẹn bá wọlé, ó ní òun àtọ̀rẹ́ òun yìí, àwọn jọ máa sùn sí ibà. Òun ò dẹ̀ fẹ́ gbọ́ ariwo kankan. Ẹ fẹ́ gbọ́ ariwo kankan. Hey, mo gbé. Àǹtí Ṣeun, ọmọkùnrin tó wálé yẹn, ó bá mi ní àjọṣepọ̀. Ọkọ mi wà ní sitting room pẹ̀lú obìnrin tó máa ń gbé wálé. Ẹnì kò possible o, ó pọ̀ dáadáa. Àǹtí Ṣeun, ó pọ̀ dáadáa. Ìtàn ìgbésí ayé mi ni mò ń sọ fún yín. Ọmọkùnrin àbókì yìí, àbí kí n sọ pé kò ń ṣe Yorùbá ṣá, kò dẹ́ ń ṣe Yíbò, side Kogi State yẹn, àbí kó jẹ́ Haúsá. Ó wà nílé, ó bá mi lájọṣepọ̀ dáadáa. Nígbà tí àbókì lọ tán, àbí kí n sọ pé gbà tí ọmọkùnrin yẹn lọ tán, ojú mi máa rí o. Ah! Ọkọ mi sọ pé mò ń dún bó ṣe ń bá mi lájọṣepọ̀, pé ṣìnà yẹn ṣì wà lára mi. Ó nà ó nà. Àǹtí Ṣeun, ó mà fún mi lófin. Ó ń bọ̀.